Màá.
Yà á láṣọ.
Dàpọ̀.
Ìwọ ló sọ pé ká má bòkun ní kòkó papọ̀. Ìwọ iná yìí ni Táíwò mú wọlé tó lọ bá sùn. Wá mama, you wan hear? He don use you.
He no use me because ọkùnrin kankan kì í lò mí. Na me dey use them.
So ta ló wá lóyún? Ok, Dàpọ̀ àbí?
No.
Ẹ lọ́lọ́run ò ṣe bí ọmọ márùn Ọlọ́run àti sí ọ̀rẹ́ mẹ́rin fòṣọlẹ̀ ọ̀dẹ̀ kú. Àti sinmi fúnra rẹ̀.
Fẹ́rẹ́sì màmí á di ṣògo táwọn èèyàn máa bọ́.
Bẹ́ẹ̀ kò ṣe bí báyìí.
Ṣé lè ka Suratul Quraysh fún mi?
Ọ̀rẹ́ mi, ìwọ mo fẹ́ fẹ́.
Irú gbogbo ọkùnrin ló máa ń pààrọ̀ every time. Òun pààrọ̀ ọkùnrin bẹ́ẹ̀ ní pààrọ̀ sanitary pad.
Torí àrájà ajá májẹ̀bi ni ó jà níbú ó pagbẹ́já òòṣà tó ṣe yìí ajá bí àrá.
Tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, ṣí orí ẹ̀.
Kó sí ìjà ẹ, you know you are.
Má bínú o, ó jọ ọ̀rẹ́ mi kan tá jọ lọ sí school ni. Ó ti jọjú, kí ló dé?
Ṣé wàá òkè? Ṣé ẹ̀yà wèrè?